Mo tún gbórin dé pẹ̀lú ohun tó dùn. Ẹ̀yin èèyàn mi, ó máa tún ti sẹ̀ o. Ṣebí tẹ́nìyàn ọmọ ológo ló lè kàn. Tẹ́ni òròlú ló lọ́jọ́ ìní. Ah, alára ire ti fàyè ẹ̀ dára ire ló fi pọ́n ẹ̀ lé láyàjọ́ tán bí ẹ̀ sáyé. Tẹ́ni ọmọ ológo ìjó ọpẹ́ dàjòrè fíbù gágẹ́lẹ́ gàngán mọ́pọ́ lọ́hùn sóre.
Alára ire ti fàyè dára Ló fi pọ́n ẹlẹ́ láyàjọ́ tàbí ẹ̀sà.
Ó fi dára ire. Tán.
Ẹni ọmọ ológo ìjọ padà Ibùkákẹ́lẹ́ gángan mọ́pọ́ lọ́hùn ṣoore.
Jó jó jó. Ó kárí àgbà kọrin tí kì í kọ̀ṣà orin. Ayé lọ́jà ọmọ wọn ní làrúmà ló ń bọ̀. Níbi tí mo forin kọ́ sí lánàá ni mo sì rè. Àwọ̀ tọ́ka bọ́ sílẹ̀ sí ẹ̀bà ọ̀nà o. Bàbá bàbá ńlá ejò tí ó gbé òkú máa sí. Akátá fojú jẹkùn ló ti tọ́ ṣùgbọ́n ṣá. Níbi káṣọ ọdẹ ká pẹran ọ̀gá lẹ́kùn sákátá. Ṣẹ́gbẹ́ bàbá wọn là ń ṣe nílé odò o. Dájú àkìṣẹ́gbẹ́ wọn níbi kádẹ̀ ń rin.
Alára ire ti fàyè dára Ló fi pọ́n ẹlẹ́ láyàjọ́ tàbí ẹ̀sà.
Ó fi dára ire. Tàbí ẹ̀ sáyé.
Ẹni ọmọ ológo ìjọ padà Ibùkákẹ́lẹ́ gángan mọ́pọ́ lọ́hùn ṣoore.
Jó dáadáa. Mo jáde síta nílé mi lówùrọ̀ kùtù kùtùkùtù. Mo jáde síta nílé mi lówùrọ̀ kùtù. Mo rántí ní 26th of September gan ni. Mo rọ́pò èèyàn ó tán ró dẹ́dẹ́ tán kàn dúdú. Mo béèrè pé kí ló dé, níbo ló dà tẹ́ ń lọ. Nọ́mbà fèsì pé ọ̀dọ̀ tẹ́ni ọmọ ológo ni. Mo ní ṣé kò sí o, wọn ló ń ṣọjọ́ ìbí ilé mi ni. Pọ́mọ ológo tẹ́ni màá tún fi lè kàn lọ́dún. Mo wọlé, mo múra, mo bá darapọ̀ mọ́ wọn. Ẹ̀jẹ̀ ń bomi rèèyàn kíre ó lè kárí.
Alára ire ti fàyè dára ire.
Ó fi dára ire.
Láyàjọ́ tàbí ẹ̀sà.
Bí ẹ sáyé.
Ẹni ọmọ ológo ìjọ padà
Jó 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 dáadáa.
Gángan mọ́pọ́ lọ́hùn ṣoore.
Àyìn ṣé ní lọ́jọ́ yẹn àyájọ́ kan bí ẹ̀ sáyé o. Ẹni ológo jàlá. Ṣé ní lọ́jọ́ yẹn àyájọ́ tán bí ẹ̀ sáyé. Ọjọ́ tí wọ́n fún ẹ̀yìn ní ti òrùjú. Tẹ́ni ọmọ ológo empress ọmọ òròlú. Human rights activist àjìjàgbara ni. Ajàfẹ́tọ̀ ọmọnìyàn lókè òkun mà ló ń gbé. Alára ire ló fàyè ẹ̀ dára ire. Ó ṣe ẹni mọ́lẹ̀ tara yé ń lò fi ríran. Ó ti tètè ṣoore yẹn kó má tètè gbà o. Kó má fọ̀tá lọ́rọ̀ sọ lórí ayé rẹ̀. Wà sọdúnmọ́dún nínú ọlá pẹ̀lú ìdẹ̀ra.
Alára ire ti fàyè dára ire.
Happy birthday to you. Ẹni ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo.
Ìjọ padà jòrè. Ibùkákẹ́lẹ́ gángan mọ́pọ́ lọ́hùn ṣoore.
Ènìyàn tẹ́lẹ̀gàn ló kù tẹ́ni ọmọ ológo jálà. Ènìyàn tẹ́lẹ̀gàn ló kù tẹ́ni. Yẹ̀yẹ́ tán kúkú ṣe mà ló padà dáyẹyẹ. Orí Ọlọ́run lè yí jẹ́ níṣẹ́ mi rẹ̀. Àrídùnnú òbí ló jẹ́ láyé ìtẹ́ni. Àmúyangàn ló tún jẹ́ fẹ́bí àti ọ̀rẹ́. Òjò ìbùkún tó ti rọ̀ sínú ayé rẹ̀ kò ní padà dẹ́kun mọ́, mo bá ẹ̀ ṣàmì. Ìránṣẹ́ kan ṣóhun ló jẹ́ ní sẹ́ńtìrì. Kó má kanjú jí iṣẹ́ yẹn wá dàgbà dògbò. Kó ṣe lẹ́kàn lọ́dún sí níṣẹ́ mi rẹ̀. Káfọ̀n yẹn gbó kó tó di páfọ́n mi àwọ̀.
Alára ire ti fàyè dára Ló fi pọ́n ẹlẹ́ láyàjọ́ tàbí ẹ̀sà.
Ire gangan. Tàbí ẹ̀ sáyé.
Ẹni ọmọ ológo ìjọ padà jòrè. Ibùkákẹ́lẹ́ gángan mọ́pọ́ lọ́hùn ṣoore.
Ó yá o ká lọ sílé fàdà rẹ̀. Bí mo kì í ẹ tó ríwu tẹ́ni ọmọ ológo. Tẹ́ni ọmọ ológo supporters group ló ṣe bẹ́ẹ̀bẹ́. Àtàdéròǹkẹ́ orí adétú tó wà láìland. Owó mama táírà mama mistura tanifa. Ó láyé lọ́jà àti tẹ́ni ológo koriwu. Káfí sàmì àyájọ́ ọjọ́ ìbí ẹ̀ tó wáyé. Iṣẹ́ ìran mi lérò kẹ́ máa jẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Alára ire ti fàyè dára ire. Ló fi pọ́n ẹlẹ́ láyàjọ́ tàbí ẹ̀sà yẹ. Ẹni ọmọ ológo ìjọ padà jòrè. Ibùkákẹ́lẹ́ gángan mọ́pọ́ lọ́hùn ṣoore.
Bóyá ń ó kí ẹ.
Bẹ́ẹ̀ni ọmọ ológo ẹ̀.
Àní mo fẹ́ kí ẹ.
Bẹ́ẹ̀ni ọmọ ológo ẹ̀.
Obìnrin akíkanjú.
Bẹ́ẹ̀ni ọmọ ológo ẹ̀.
Aníwàlẹ̀wà tó gbáfẹ́.
Bẹ́ẹ̀ni ọmọ ológo ẹ̀.
Ìtẹríba tún wà pọ̀ fún.
Bẹ́ẹ̀ni ọmọ ológo ẹ̀.
Ó dára tán kò lábà wọn.
Bẹ́ẹ̀ni ọmọ ológo ẹ̀.
Ìwà lẹ́wà tó fi ṣọ̀ṣọ́.
Wọ́n kí ẹ. Ó yá kárẹ̀ lè fàdà rẹ̀. Àní kílẹ̀ wíṣẹ́. Òròlú òrò láwẹ̀. Ọmọ olúfọ́ àdó. Aládé ṣẹfun ṣẹfun. Ilé bàbá ti yín. Ṣèbẹ́ níyọ̀ nílé. Ẹ̀dẹ̀ ń jà tẹ̀sùn. Ṣèbẹ́ lépo nílé. Ẹ̀ǹjẹ́lá funfun. Ọmọ rìn òré balùwẹ̀. Láti ṣe bẹ́yìn ni. Ìfọ̀ nílé tẹ́ni. Ọmọ tún fọ̀ ṣe má tún jà ṣe. Nítorí pé ìjà ò lọ́jà. Nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ládé ládé ládé. Aláàfin ò ládé. Adé òròlú ṣàlàgbà fún. Fọláàfin nílé bàbá yín. Ṣèbí bàbá yín ló ní pé. Bónídẹ kókíta ti ẹlẹ́gbẹ̀je. Tani onídẹ ó máa gbédẹ lọ. Bóní bàbá bá ta ti ẹlẹ́gbẹ̀fà. Má ní kó ní bàbá kó mi yẹn lọ. Bólójì bá wá ń ta tiẹ̀. Ìyẹn ẹlẹ́gbẹ̀rìndínlógún owó. Má yára máa fowó kówó. Má fòjé ṣẹ̀yẹ ṣẹ̀yẹ ringidi. Òjò ṣe ringidi lásán. Nílé bàbá tó bí ẹ lọ́mọ. Owó ló ń gbilẹ̀ tẹ́ni. Mo dúró níbí tẹ́ni. Tẹ́ni borí bá wú. Adéròǹkẹ́ orí Adétú. Ló ní dárí fún tẹ́ni. Lọ́jọ́ ìbí tó bá láyé. Wípé kò má fèyí sópin. Ìgbà ọdún ọdún kan fún. Ó wá ní kí tẹ́ni ó mú jó. Ó ní odò kó tó. Tẹ́ni ọmọ ológo. Ijó yẹn dà jẹ́ kárí gbọ́. Ṣé bí wọ́n ló lè ní?